Èèmọ̀, ẹ wo ọmọdé tó ń fọ́ọ̀gùn jí àwọn èèyàn gbé. Ọ̀dọ́mọdé ẹni ọdún 16 kan tó ń jẹ́ Lẹ́kan Mustapha ti jẹ́wọ́ pé òrùka àràmàǹdà àti bisikíìtì táwọn ti ṣoògùn sí lòun fi máa ń jí àwọn ọmọ kéékèèké gbé nílùú Ọkà Àkókò tó wà nípìnlẹ̀ Ondo, tó sì ní gbajúmọ̀ àáfàá kan tó fìlú Ìkòròdú nípìnlẹ̀ Èkó ṣebùgbé lòun máa ń kó àwọn ọmọ tóun bá jí gbé lọ náà fún. Ẹ ò rántí pé lóṣù tó kọjá lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo tẹ Lẹ́kan pẹ̀lú àwọn ọmọdé mẹ́sàn-án tó jí gbé, tó sì jẹ́wọ́ pé bóun bá ti fi òrùka àràmàǹdà ọwọ́ òun gbá àwọn ọmọdé náà tàbí fún wọn ní bisikíìtì jẹ, níṣe ni wọn kò ní mọ ohun tí wọ́n ń ṣe mọ́, tí wọn yóò sì máa tẹ̀lé òun kiri títí tóun yóò fi kó wọn dé ibi tóun lọ. Nígbà tọ́wọ́ ìyá tẹ Lẹ́kan ló jẹ́wọ́ pé òun àti ọkùnrin kan tó ń jẹ́ Yísà làwọn jọ ń ṣiṣẹ́ ibi náà, àti pé òun ló mú òun mọ àáfàá kan tó wà ní Kòròdú táwọn máa ń ta àwọn ọmọdé náà fún. Bó tilẹ̀ jẹ́ pé Yísà yarí kanlẹ̀, ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí làwọn méjèèjì fojú ba ilé-ẹjọ́ májísíréètì tó wà nílùú Àkúrẹ́ nípìnlẹ̀ Ondo, tí onídàájọ́ Damilọ́lá Ṣẹ́kọ́ní sì sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú dọjọ́ 18 oṣù kẹta ọdún yìí, ṣùgbọ́n tó ní kí wọ́n fi Lẹ́kan pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n àwọn ọmọdé.